Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 26 nínú oṣù keje ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sílẹ̀ tó ń pè mí ṣáájú ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Ìbúgbàù kan déédé wáyé ní ọ́fíìsì gómìnà nípínlẹ̀ Kogi lónìí. Agbọjá amòfin ní Fẹ́mi Fálànà darapọ̀ mọ́ àwọn tí ń ṣe ìwọ́de ìyẹn pẹ̀lú NLC ní ìpínlẹ̀ Èkó nílùú Àbújá. Lọ́wọ́ kan náà, ìròyìn tún ṣàfilédè ẹ̀ wípé ẹni tó jẹ́ olùdarí ikọ̀ Shiite tá mọ̀ sí Zakzaki làwọn ọmọlẹ́yìn ẹ̀ tó ti bọ́ sóde bẹ̀rẹ̀ ìwọ́de tó lágbára nílùú Àbújá. Mátẹ̀mílọ́lá, ẹni tí í ṣe ẹni tuntun míì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ buwọ́lù láti lè fi jẹ́ Olówu ti Òwu ẹlẹ́ẹ̀kẹrìnlá, òun ni wọ́n ti fojú ẹ̀ hàn dé. Lọ́wọ́ kan náà, ìròyìn tún ṣàlàyé pé ọta àbọn ọlọ́pàá kan òun ló ṣèèṣì lọ bá ara àwọn èrò inú ọkọ̀ ńpínlẹ̀ Èkó látàrí ìtàkùrọ̀ gan pẹ̀lú àwọn ọlọ́kadà. Gómìnà kan tún ti ṣe bẹ́ẹ̀ kẹ́dùn pẹ̀lú bí àwọn agbébọn bí wọ́n ṣe ṣọṣẹ́ ṣekú pààyàn mẹ́sàn-án ní ìjọba ìbílẹ̀ rẹ̀. Nínú ìròyìn amúlùúdùn, Eloswag ó ní wọ́n ti padà mú gẹ́gẹ́ bí adarí ọmọlé àkọ́kọ́ nínú eré BB Naija season 7. Nínú ìròyìn tó wá látilẹ̀ òkèèrè, ilé-ẹjọ́ ti gba onídùúró ìyàwó Ekweremadu tí wọn ò sì fààyè gba ọkọ rẹ̀. Lọ́wọ́ kan náà, nínú ìròyìn ilẹ̀ òkèèrè kan náà, àwọn agbébọn wọ́n déédéé ya bo ilé ìjọsìn kan lórílẹ̀‐èdè Amẹ́ríkà tí wọ́n sì jí àwọn ẹ̀ṣọ́ olówó iyebíye pásítọ̀ lọ. Nínú ìròyìn eré ìdárayá, ẹni tí í ṣe Tóbi Amusan òun nínú rẹ̀ dùn jọjọ lásìkò tó rí fídíò tí ń ṣàfihàn ilé ẹ̀kọ́ girama tó ti parí bí wọ́n ṣe ń dunnú yọ̀ sí ọ̀rọ̀ rẹ̀. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé lójú òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ like, ẹ kẹ sì pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ ní tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, ó lẹ́ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìkáyọ̀ òkè bẹ́ sílẹ̀ láwọn agbègbè kan ní Lọ́kọ́jà nípínlẹ̀ Kogi lónìí lẹ́yìn ìgbà tí èbú gbàù kan tó dédé kó ìpayà sílẹ̀ bẹ́ jáde ní ọ́fíìsì gómìnà tí ń bẹ ní ìpínlẹ̀ Kogi, lágbègbè ọ́fíìsì tó jẹ́ ti akọ̀wé ìjọba ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn Ọ̀mọ̀wé Fọláṣadé Àríkẹ́ Ayọ̀adé. Ìròyìn ń ṣe ìfiléde ẹ̀ gẹ́gẹ́ bí ohun tí wọ́n fi léde fóníròyìn wípé èyí gan ni wọn ì tí ì mọ ohun tó ṣokùnfà ná títí àsìkò tí wọ́n fi ń kó ìròyìn jọ. Gbogbo akitiyan àwọn òròyìn láti kàn sí iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n lè mọ púpọ̀ látọwọ́ ẹni tí í ṣe agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ náà, William Ovie, ó ní ó kùnà bákan náà tí kò tí ì fèsì padà sí àtẹ̀jíṣẹ́ eléyìí tí wọ́n fi ránṣẹ́ sí i. Lọ́wọ́ kan náà, ìròyìn tí wọ́n ṣàfilédè ẹ̀ pé bẹ́ẹ̀ bá gbàgbé bí ọ̀pọ̀ ìgbà ní ìbúgbàù tí ń wáyé ní ìpínlẹ̀ náà, ọ̀kan wáyé lọ́jọ́ 3 oṣù kẹfà ọdún yìí, eléyìí tí ìbúgbàù kan wáyé ní agbègbè kan tí wọ́n ń pè ní Ìdòjì ní ìjọba ìbílẹ̀ Òkèrè ní ìpínlẹ̀ náà, eléyìí tó mú ẹ̀mí aráàlú kan lọ lágbègbè náà. Àgbà ọ̀jẹ̀ amòfin ni tó tún jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Fẹ́mi Fálànà òun ló ti darapọ̀ mọ́ àwọn ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn tó bóde pẹ̀lú ẹgbẹ́ ti NLC tó jẹ́ ẹgbẹ́ òṣìṣẹ́ òun láti lè fi èròǹgbà wọn hàn dé lórí ipò tí nǹkan dé dúró báyìí. Ìròyìn ṣàlàyé pé àgbà ọ̀jẹ̀ amòfin ni ló farahàn nípínlẹ̀ Èkó ní tiẹ̀, eléyìí tó ti bọ́ síta gbangba nínú ìfẹ̀hónúhàn náà, eléyìí tí wọ́n fi ń sọ fúnjọba wípé kí ó ṣe ẹ̀tọ́ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú NLC òun ló ti ń ṣèlérí ṣáájú tẹ́lẹ̀ báwọn yóò gùn lé ìwọ́de alágbára ọlọ́jọ́ 2 eléyìí tí àwọn ò fi kín ẹgbẹ́ tó jẹ́ ti àwọn olùkọ́ fásitì tá a mọ̀ sí ASUU lẹ́yìn bí gbẹ́kẹ́ ṣe fọwọ́rọ́lé lórí bí wọ́n ṣe jókòó sílé láti ijọ́ èyí tíjọba ò sì padà dá wọn lóhùn. Èyí gan ni wọ́n gbé jáde látọwọ́ ẹni tí í ṣe ààrẹ wọn, Ẹni tí í ṣe Comrade Ayuba Wabba, nínú àtẹ̀jáde tí wọ́n fi lóde níbẹ̀ ló ti ní àwọn kì yóò mú ní kékeré pẹ̀lú ìjọba. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, lórí ohun tó farapẹ́ ni a ti rí Dèjì Adéyanjú, tóun náà jẹ́ èèkàn kan tí ń fẹ́ ire fórílẹ̀-èdè Nàìjíríà, tó bẹ̀rẹ̀ sí í fi ẹ̀sùn kan ìjọba lórí ìṣekúpani eléyìí tó wáyé àti ìjínigbé tí ń wáyé lóòrèkóòrè. Ó mẹ́nubà ti ìjínigbé tó wáyé sí ọ̀gágun kan àtàwọn ọmọ ológun 13 kan nílùú Àbújá, tó sì rí eléyìí gẹ́gẹ́ bí ara àwọn nǹkan eléyìí tí ó mú káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó túbọ̀ máa fapá jánu. Àwọn ọmọlẹ́yìn ikọ̀ Shiite ni wọ́n ti fọ́n sóde nílùú Àbújá láti lè fi ké sí ìtúsílẹ̀ ìwé ìrìnnà ẹni tó jẹ́ adarí wọn, ìyẹn Ibrahim El Zakzaky, àtìyàwó ẹ̀ Zinat. Ìròyìn ṣàgbéta ẹ̀ wípé àwọn tó jẹ́ ọmọlẹ́yìn El Zakzaky nínú ikọ̀ ti Shiite òní wọ́n ti bọ́ sóde, tí wọ́n sì ń sọ pé ń ṣe ni kí ìjọba ó tètè fààyè lẹ̀, kí wọ́n sì dá ìwé ẹ̀tọ́ rẹ̀ padà, eléyìí tí ṣe ìwé tó lè fi rìnrìn àjò ròkè òkun, láti lè fi fààyè gbà á kúrò nínú ipò ìfọgbọ́n hanigágá eléyìí tí wọ́n fi adarí àwọn El Zakzaky sí. Ẹ̀wẹ̀, ìjọba ìpínlẹ̀ Ògùn ló ti padà buwọ́ lu ẹnìkan tó jẹ́ adarí nínú iléeṣẹ́ kan tí ń pè ní Anchor Ponti Integrated, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Saka Adélọlá Mátẹ̀mílọ́lá. Ó ní ó ti di ẹni tí wọ́n ti buwọ́lù gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ Olówu ẹlẹ́ẹ̀kẹrìnlá, ìyẹn ní Òwu. Ròyìn ṣàlàyé pé ó jẹ́ ara àwọn ọba aláyé kan ní ilẹ̀ Yorùbá, eléyìí tí ó sì wà ní apá ìjọba ìbílẹ̀ Àríwá Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n buwọ́lù nínú ìjókòó ìgbìmọ̀ aláṣẹ eléyìí tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Ògùn láti lè fi hàn dé wípé òun gan ni wọ́n wò gẹ́gẹ́ bí ẹni tó kátó, tí wọ́n sì ti ṣàgbéyẹ̀wò ẹ̀ pẹ̀lú àwọn míì kó tó di pé wọ́n buwọ́lù orúkọ rẹ̀. Lọ́wọ́ kan náà, ìkáyà sókè bẹ́ sílẹ̀ lẹ́yìn ìgbà tí ọlọ́pàá yin ìbọn, léyìí tí ọta àbọn náà sì lọ ṣekú pa èrò inú ọkọ̀ kan nípínlẹ̀ Èkó, látàrí mímú kí àwọn ọlọ́kadà kí wọ́n dáwọ́ iṣẹ́ dúró eléyìí tí iléeṣẹ́ ọlọ́pàá ń sapá rẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn ṣàlàyé pé lẹ́yìn ìfòfindè eléyìí tí ìjọba ìpínlẹ̀ náà ti kéde ṣáájú fáwọn ọlọ́kadà láti má ṣe ṣiṣẹ́ pẹ̀lú ọ̀kadà mọ́ láwọn agbègbè kan, èyí gan ní ọlọ́pàá ló fi tún yìnbọn tí ọta àbọn náà tó sì padà lọ bá ẹnìkan nínú ọkọ̀ èrò eléyìí tó wà. Ọmọ tí ọta àbọn bá ọ ni wọ́n ní kò tí ju ọmọ bíi 20 ọdún lọ, eléyìí tí ó sì ń mú kí ipò nǹkan kó polúkúrúmuṣu lásìkò yìí. Wọ́n gbé ọkùnrin ọmọ ọdún bíi 20 ọ̀hún lọ sí ilé ìwòsàn láti lè fi gbàtọ́jú, àmọ́ tó jẹ́ pé ó padà ti gbẹ́mìí mì. Àwọn tó jẹ́ ara àwọn arìnrìn-àjò nínú ọkọ̀ náà eléyìí tí wọ́n fara káásá ni wọ́n kó lọ sílé ìwòsàn bákan náà, eléyìí tí wọ́n sì ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí. Ẹ̀wẹ̀, gómìnà kan lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Benue, Samuel Ortom, ló ti ń kẹ́dùn pẹ̀lú àwọn mẹ́sàn-án kan eléyìí tí àwọn agbébọn tó ṣekú pa níjọba ìbílẹ̀ rẹ̀. Àwọn mẹ́sàn-án ọ̀hún ìròyìn ṣàlàyé pé wọn ò láǹfààní láti lọ sóko mọ́ níjọba ìbílẹ̀ Guma, tí àwọn tó jẹ́ agbébọn sì déédéé ṣekú pa. Samuel Ortom ló fọhùn sóde pẹ̀lú àwọn oníròyìn níbi tó ti ń sọ bí ipò nǹkan ṣe rí àti bí inú rẹ̀ ò ṣe dùn lórí àkọlù náà. Bẹ́ẹ̀ ló bẹnu àtẹ́lu àwọn darandaran eléyìí tí wọ́n ń ṣe àkọlù ọ̀hún lóòrèkóòrè sí àwọn àgbẹ̀, tí yóò sì mú káwọn àgbẹ̀ ó lè lọ sóko lásìkò òjò débi pé wọ́n ó gbìn nǹkan eléyìí tí yóò jẹ́ èrè ńlá fún wọn lọ́jọ́ iwájú. Ó wá rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti tètè gbé ìgbésẹ̀ pẹ̀lú òun láti wá kí ètò ààbò kó túbọ̀ jíngírí sí i, kí ó lè di pé wọn yóò yí ìmẹ́ ètò ààbò lágbódà sínà. Nínú ìròyìn tó wá láti inú ìròyìn amúlùúdùn, Eloswag ó ní wọ́n ti padà yàn gẹ́gẹ́ bí adarí ilé àkọ́kọ́ nínú ikọ̀ ti BB Naija eléyìí tó ń lọ lọ́wọ́. Eloswag ni wọ́n ti padà yàn lẹ́yìn ìgbà tó pegedé láàrin àwọn ojúgbà rẹ̀ eléyìí tí wọ́n jọ sáré sá gbìyànjú wọn nínú ìdíje eléyìí tí wọ́n ṣàgbéta rẹ̀ lánàá òde yìí. Àṣálẹ́ àná ni wọ́n bẹ̀rẹ̀ lórí eléyìí kó tó di pé ó padà pèrègedé láàrin àwọn ojúgbà rẹ̀.
Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn tí wọ́n jọ wà ńbẹ̀ ní iye wọn tó 24, eléyìí tí wọ́n jìjàdù mílíọ̀nù lọ́nà 100 náírà fẹ́ni tó bá ṣe àṣeyọrí lópin ìdíje àti eré ti BB Naija tọ̀tẹ̀ yìí. Nínú ìròyìn tó wá láti ilẹ̀ òkèèrè, ìyàwó ẹni tó ti fìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ ilé aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, abilékọ Beatrice Ekweremadu, ó ní ilé-ẹjọ́ ti padà fààyè gba onídùúró rẹ̀ báyìí nílẹ̀ UK látàrí ìfẹ̀sùnkanni tí wọ́n kọ́kọ́ fi kàn wọ́n lórí bí wọ́n ṣe mú ọmọ kan wọ orílẹ̀‐èdè náà láti lè fi gba ọ̀kan lára kíndìnrín ẹ̀ eléyìí tí wọ́n fẹ́ fi ṣètọ́jú ọmọ tiwọn. Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé aṣòfin Ike Ekweremadu nílé ẹjọ́ ò fààyè gba onídùúró tiẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, Beatrice Ekweremadu tó jẹ́ ìyàwó Ekweremadu ló jẹ́ ọmọ ọdún 65, tí ọkọ fún rẹ̀ tó jẹ́ Ike Ekweremadu jẹ́ ọmọ 60 ọdún, tí ìròyìn ṣàfilédìí ẹ̀ wípé ọmọ ọdún 21 ni wọ́n gbé wọlé láti Èkó lọ sí ilẹ̀ UK láti lè fi gba àwọn nǹkan kan kúrò lára ẹ̀ fi ṣètọ́jú ọmọ tiwọn. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè kan náà, àwọn adigunjalè kan ya bo ilé ìjọsìn lásìkò tí bíṣọ́ọ̀bù kan tó ń ṣe ìwàásù lórí pẹpẹ, léyìí tí wọ́n sì gba àwọn ẹ̀ṣọ́ ara eléyìí tí ń bẹ ní ọwọ́ rẹ̀ àti lára rẹ̀ tíye rẹ̀ wọ 400,000 dọ́là tá a mọ̀ sí $400,000. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú pé èyí gan ló wáyé ní orílẹ̀-èdè Amẹ́ríkà, tí wọ́n sì ṣàlàyé pé ń ṣe ni bíṣọ́ọ̀bù náà ń ṣe wàásù lọ́wọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ipò adarí lórílẹ̀-èdè àti bí ohun gbogbo ṣe lè tò nílẹ̀ yìí, kó tó di pé àwọn tí ń digun jalè náà wọlé dé tí wọ́n sì ṣọṣẹ́ gba ẹ̀ṣọ́ ara gbogbo lọ. Nínú ìròyìn tó ní ṣe pẹ̀lú eré ìdárayá, ìlú mọ̀ọ́ká tó ṣàṣeyege nínú eré sísá, ẹni tí í ṣe Tóbi Amúsàn, ó ní fídíò kan ti jẹ jáde tó ń ṣàfihàn bí àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ tó ti parí ti girama kan tí ń bẹ ní Ìjẹ̀bú Òde tí wọ́n ń pè ní Our Lady of Apostles Secondary School, Ìjẹ̀bú Òde nípínlẹ̀ Ògùn ṣe bẹ̀rẹ̀ sí dunnú yọ̀ ṣẹ̀ṣẹ̀ sí àṣeyọrí Tóbi Àmúsàn. Lórí èyí gan òun ni wọ́n fi tún gbé àwòrán kan jáde eléyìí tó ń ṣàfihàn rẹ̀ nígbà tó sì wà ní ilé ẹ̀kọ́ girama náà. Nígbẹ̀yìn, òun ni ẹni tí ṣe Tóbi Amúsàn fún rẹ̀ ti padà fọ́n sóde wípé ó jẹ́ ohun tó dùn mọ́ òun nínú jọjọ, léyìí tó túmọ̀ sí pé ó ṣe pàtàkì láti túbọ̀ ṣe kóríyá fún ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn láti lè túbọ̀ fi dá múṣemúṣe fún àwọn àṣeyọrí ọjọ́ iwájú. Lọ́wọ́ kan náà ló ṣàfihàn wípé òun ṣetán láti padà lọ sílé ẹ̀kọ́ yẹn láti lọ fi ìdùnnú hàn pẹ̀lú àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ níléèwé náà láìpẹ́ jọjọ. Èyí ló pin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Ẹ má gbàgbé, lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ rántí tẹ notification bell, ẹ tẹ option all, ẹ like, ẹ comment, kẹ́ ẹ sì pín fẹ́lòmíì. Lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, òun lẹ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹgbọ́n àwọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí i. Mo ti kà á fún yín wípé ìbúgbà wáyé ní ọ́fíìsì gómìnà ìpínlẹ̀ Kogi lónìí. Ẹ tún rí gbọ́ pé lónìí gan ni àgbọ̀jẹ̀ amòfin ní Fẹ́mi Fálànà darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣìṣẹ́ ti NLC nínú ìwọ́de alágbára lórí ìyanṣẹ́lódì ẹgbẹ́ ASUU síjọba àpapọ̀. Mo tún mú wá fún yín pé àwọn ọmọlẹ́yìn El-Zakzaky ni wọ́n tún bọ́ sí pópó nílùú Àbújá ṣe ìwọ́de alágbára láti lè fi béèrè fáwọn ẹ̀tọ́ El-Zakzaky kan. Mo tún mú wá fún yín wípé Mátẹ̀mílọ́lá ló ti ní wọ́n ti padà tún buwọ́lù tí yóò jẹ́ Olówu ti Òwu ẹlẹ́ẹ̀kẹrìnlá. Mo tún kà á fún yín wípé ọlọ́pàá yìnbọn fún ẹnìkan tó jèrò inú ọkọ̀ nípínlẹ̀ Èkó. Mo tún mú wá fún yín wípé gómìnà ìpínlẹ̀ Benue ó kẹ́dùn pẹ̀lú àwọn mẹ́sàn-án kan eléyìí táwọn agbébọn ṣekú pa níjọba ìbílẹ̀ rẹ̀. Mo tún mú wá fún inú ìròyìn amúlùúdùn wípé Eloswag ni wọ́n padà yàn gẹ́gẹ́ bí adarí ilé àkọ́kọ́ nínú ikọ̀ BB Naija.
Mo tún mú wá fún yín nínú ìròyìn tó wá láti ilẹ̀ òkèèrè ìpele ẹjọ́ ti padà fààyè onídùúró gba ìyàwó Ekweremadu báyìí. Ẹ̀tún rí gbọ́ nínú ìròyìn ilẹ̀ òkèèrè pé àwọn tó jẹ́ adigunjalè ya bo ilé ìjọsìn kan tí wọ́n sì gba àwọn ẹ̀ṣọ́ ara pásítọ̀ eléyìí tó wọ 400,000 dọ́là. Ẹ̀tún rí gbọ́ nínú ìròyìn eré ìdárayá wípé Tóbi Amúsàn onínú ẹ̀ dùn nígbà tó rí bí àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ tó ti parí níjẹ̀bú bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí dunnú lórí ọ̀rọ̀ ẹ̀, tó sì ṣe tán láti túbọ̀ ṣe kóríyá. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn, Bẹ̀m̀bẹ̀yẹkẹ sì lẹ́tún pè mí. Ó dìgbà kan náà ká tó fìrí pàdé lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.